Fẹ́ máa wo ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa létí yín lárugẹ.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tí ẹ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Èyí ni ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Àwọn ìròyìn kan tẹ̀ mí lọ́wọ́ yàjò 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 ní eléyìí tó jẹ́ pé a máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ láìpẹ́ ẹ̀yìn pẹ̀lú ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ ọkàn. Ọ̀dọ́ adúpẹ́ wípé mọ̀mọ́ dàgbà, Ọlọ́run sì jẹ́ kí wọ́n dàgbà, Ọlọ́run jẹ́ kán dàgbà, Ọlọ́run tó wá ṣe wọ́n lẹ́yìn tó ń jẹ wọn mọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí ìgbésí ayé ìyá yìí. Ṣùgbọ́n ìbànújẹ́ ibẹ̀ àti ẹ̀dùn ọkàn tó wà ń bẹ̀ ni pé Olóyè Sunday Igboho, kí Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní kó bá wa sọ wọn padà wálé láyọ̀ àtàlàáfíà, kọ́lọ́n kó bá wa sọ wọn padà wálé láyọ̀ àtàlàáfíà. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó sọ pé màmá tó bí Olóyè Sunday Igboho ti jáde láyé o. Ìròyìn sọ pé màmá tó bí Olóyè Sunday Igboho, wọ́n ní màmá ti jáde láyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ náà máa jẹ́ kẹ́ ẹ gbọ́ láìpẹ́ yìí, tí màá láǹfààní láti yànnàná nǹkan tá à ń sọ yìí fún yín, tẹ́yìn náà ó sì láǹfààní láti gbọ́ bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ilẹ̀ ń jẹ́ èèyàn, ilẹ̀ ń jẹ́ èèyàn, ilẹ̀ ń jẹ́ èèyàn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, òun ni a máa ṣàfihàn voice náà fún yín tí màá jẹ́ kí ẹ láǹfààní láti gbọ́. Àmọ́ kó tó di pé máa play voice náà fún yín, ìròyìn kan rèé tó sọ̀rọ̀ nípa ti gómìnà ìpínlẹ̀ Ondo Akérédolú. Kókókó òun ni ara àkẹ́tìlé ìṣẹ́gun òun ni tiwa. Ìyàwó gómìnà Rotimi Akérédolú, ìyẹn Betty, òun ló sọ ọ̀rọ̀ náà lábẹ́ àwòrán ọkọ rẹ̀ tó fi síta lórí òpó Twitter rẹ̀. Èyí wáyé bí gómìnà náà ṣe ń ṣe ọjọ́ ìbí ọdún 77. Betty Akérédolú òun ló fi síta. Bákan náà, ọ̀rọ̀ míì tún rèé tí ó tún fòfẹ̀rẹ̀ tó jáde nínú eléyìí tó jẹ́ pé ó sọ pé ilé onídìrí àti àṣearalóge òun la fi ń pa ìbànújẹ́ wa rẹ́, àmọ́ wọ́n tún ti fi òfin dè é. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé, ọjọ́ 24 oṣù keje, àwọn obìnrin ní orílẹ̀-èdè Afghanistan kò ní lè lọ sí ilé onídìrí láti ṣe irun orí wọn mọ́ o. Kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Nítorí pé ìjọba Taliban wọ́n ti fi òfin dè é lórílẹ̀-èdè náà. Bí ọjọ́ ṣe ń súnmọ́ tí òfin náà yóò bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn British Broadcasting Corporation wọ́n bá àwọn obìnrin mẹ́ta sọ̀rọ̀ nípa rẹ̀. Zamina, ẹni ọdún 23 tó jẹ́ ìyàwó ilé, sọ fún àwọn BBC wípé ṣáájú àsìkò yìí, òun kì í lè jáde kúrò nílé láìsí alámòjútó tó tẹ̀lé òun. Ó ní ṣùgbọ́n òun fi ọgbọ́n bẹ ọkọ òun láti fún òun ní àǹfààní láti lọ sí ilé onídìrí ní ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta láàrin ọdún. Àwọn ọ̀rọ̀ pẹ́pẹ̀pẹ́ tó máa ń ba àwọn obìnrin lọ́kàn jẹ́ tí wọ́n sì máa ń bá ara wọn sọ ní ilé onídìrí, òun ló máa ń mú ọkàn lè ní irú àwùjọ bíi ti Afghanistan tí wọ́n ti ń tẹ́ àwọn obìnrin, tí wọ́n ti ń tẹ̀ wọ́n mẹ́rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọmọ ọdún 16 ni Zamina wà nígbà tó ṣe ìgbéyàwó. Bó tilẹ̀ jẹ́ wípé ó parí ilé ẹ̀kọ́ girama, àwọn ẹbí ọkọ rẹ̀ kò gbà kó lọ sí fásitì. Omijé kún ojú gbogbo wa nígbà tó lọ sí ilé onídìrí ní oṣù tó kọjá, bí Zamina bó ṣe ń fi aró kún irun orí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìròyìn ìbànújẹ́ jáde pé Taliban ti fi òfin de ilé onídìrí. Ìpayà mú ẹni tó ní ilé onídìrí náà, ó sì bẹ̀rẹ̀ sí ní sunkún. Òun ló ń pa owó tí ẹbí rẹ̀ fi ń gbọ́ bùkátà. Àwọn obìnrin bíi 60,000 ló ń ṣe iṣẹ́ onídìrí àti àtòríṣe jákèjádò Afghanistan.
Níṣe ni gbogbo wa la bú sẹ́kún láì lè sọ ohunkóhun. Agbègbè Kandahar ní gúúsù Afghanistan, níbi tí Taliban tó fi ṣe olú iléeṣẹ́ ìjọba rẹ̀ ní Zamina ń gbé. Ó ní nǹkan tó wọ́pọ̀ ni pé àwọn ọkùnrin máa ń fi òfin de àwọn ọmọ wọn obìnrin láti máa lọ sí ilé onídìrí tàbí ṣe ojú wọn lóge. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń wọ ìjáàbù àti ẹ̀kú tó bo ojú wọn nígbàkúùgbà tí wọ́n bá jáde sáàrin ìgboro, a sì ti gbà gẹ́gẹ́ bí ara àṣà wa. Ọdún 2 sẹ́yìn ni ọkọ Zamina pàdánù iṣẹ́ gidi tó ń ṣe, ìlú mìíràn ló sì ti ń ṣiṣẹ́ báyìí. Zamina fúnra rẹ̀ ń rí owó díẹ̀díẹ̀ láti ara kíkọ́ àwọn ọmọdé. Ọ̀rọ̀ pọ̀ gan nínú ìròyìn tá a kà fún yín, ṣùgbọ́n gẹ́gẹ́ bí eléyìí tá a kọ́kọ́ mú wá fún yín, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀. Àkànbí Mr Wisdom, wọ́n mo rí ewì kan tí wọ́n ṣe tí wọ́n fi ṣèdárò ìyá ìyá dáadáa, ìyá tó bí olóyè Sunday Igboho. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ náà bó ṣe lọ.
Àyà wọn nílẹ̀ aládìkún ó di gbére ó dánìyàn kò ó dojú àlá ò lè ìṣera mọ́ láyé. Lórí ọ̀rọ̀ Yorùbá ní ìmọ̀jà sọ́lá sẹ́gbẹ́ ló lé lórí àtúntì wà lọ. Àgànbí kí la fẹ́ ṣe. Ìyá mọ̀jà sọ́lá ti lọ lóde lẹ̀ yóò. Ó di gbére wọ́n dánìyàn kò ìgbà tó dojú àlá ò lè ìyá mi abẹ́ kí ọ̀gí mọ́. Bàbá sunkún sunkún ìyànjú kí á mi ìṣẹ́ra ó dìde. Bàbá sọ̀wẹ̀ sọ̀wẹ̀ ìyànjú kó padà sáyé mọ́. Ikú ló yọwọ́ ẹ̀ láwọn kò ló wọ̀ jẹun. Ikú wọlé láì sílẹ̀kùn. Ikú wọlé pápánpá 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 ló bá mú yàtọ̀ àbẹ̀ ní dágbére wáyé. Àyà wọn nílé aládìkún odi mẹ́rẹ̀ o, ọ̀dà ìnàbọ̀ ìpàdé tó dojú aláwọ̀ lè yọ ọmọ láyé. Ìwọ lọmọ wọn nílé Ṣàngódé yìí ńlá ọ̀nkú ní ọmọ àjọlù jápọ̀ ọmọdé kọ́dẹ ní ilé gbére. Ìyá mi, ìwọ lọmọ ìlú àgbèsè ọmọ afẹ́bìnrin ọ̀tẹ̀. Ìbàrú ni ọ̀gbẹ̀dẹ̀ ọ̀sìn ohun tí wọ́n wí. Lọ́wọ́ kú wọ́n sàkí ní ọ̀sẹ̀ bí wọ́n lọ́mọdé kọ́dẹ ilé gbére. Àbí wọn ò bí ìrìnmẹ̀ ní láyọ̀ kúlẹ̀ ṣe tí tó ń débi ọ̀nà ní ìkìlẹ̀ gbà wọ́n bẹ̀. Nílé bàbá rẹ̀ ṣe bọ́bà ní ọ́. Ẹ̀yin lọ́bọ̀ ọ̀nà níbodè nígbò. Ọwọ́ afẹ́ wọn nílé aládìkún nílé ọkọ rẹ̀ Adéyẹmọ. Ó di mẹ́rẹ̀ ọ̀dà ìnáwó ìpàdé dojú àlá ò lè yọ ọmọ. Ó bá tún ti di ọ̀tẹ̀ ní máa ń jẹ́ ni ó di gbére máa ń jẹ́ èèyàn. Ó di mẹ́rẹ̀ ọ̀dà ìnáwó ó dojú àlá ò lè yọ ọmọ láyé. Mo gbẹ́pọ̀ tó lọ́wọ́, mo ronú ronú ọ̀rọ̀ yóò yé mi tó. Àná sùnkún akíkí ló dé, ó ní ẹ̀mọ́ pé bẹ́ẹ̀ ṣe sìnkú ilẹ̀ ṣe sìnkú wọn lání. Ikú pa babaláwo bí ẹni tí ọkọ̀ bá rárá. Ikú pa oníṣègùn bí ẹni tí ò mewé mèlò kankan ni. Ikú palùfáà, ikú palùfáà tawọ́tawọ́. Ikú pa wòlíì bí ẹni tí ò ka Bíbélì mímọ́ rí. Ó di gbére, ó dá ìnàbò pàdé dojú ara òde ìṣèrà, ó di gbére. Ó dá ìnàbò ìpàdé dojú ara, ó tún di ọmọ ọjọ́ rẹ̀.
Ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́, ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ mi sí ni wípé ẹ jẹ́ ká ṣí ojú àánú. Ẹ dákun, afọlọ́ǹbẹ̀yìn. Gbogbo wa la mọ̀ bí ọ̀rọ̀ ìyá ṣe máa ń rí lára ọmọ. Gbogbo wa la mọ̀ bí ọ̀rọ̀ ìyá bó ṣe máa ń rí lára ọmọ. Ẹ jẹ́ á rántí ipò tí olóyè Sunday Ìgbòho máa wà nírú dédé àsìkò yìí. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́, arawọ́ ẹ̀bẹ̀ sí yín o. Ẹ jọ̀ọ́, arawọ́ ẹ̀bẹ̀, arawọ́ ẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, gbogbo wa mọ̀ bí ọ̀rọ̀ ìyá ṣe máa ń rí lára ọmọ. Ẹ bá wa tú olóyè Sunday Ìgbòho lẹ̀ o, ẹ bá wa tú wọn lẹ̀ o. Tó ẹ̀yin èèyàn, ìròyìn tá a gbọ́ ta ni a mú wá fún yín nìyẹn o. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wá.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfẹ́tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.